Àgbà lágbéwọlé lónìí.
Oore tọkùnrin ṣe fóbìnrin.
Ẹ gbọ́, ṣóre tọkùnrin ṣe fóbìnrin ọ̀pọ̀, àbóre tóbìnrin ṣe fọkùnrin lọ́pọ̀ jù? Màmá sọ fún yín pé àwa la lára àgbà yìí dá. Ẹ kú òpin ọ̀sẹ̀, thank God it's Friday. Ìjọ Jímọ̀ tún ti dé, màmá wípé Jímọ̀ olóyin. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Màmá wípé ọ̀gá mọ̀lọ́kín láàrin àwọn ẹyẹ ọgbà ẹyẹ, torí pé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Ìjàkadì kọ́ o, ìjàkadì kọ́, ajura wa lọ, ajura wa lọ, tàbí pé àgbà lẹ́tù ọmọdé làwọ̀.
Tábà ṣeré alẹ́, eré pápá doyún. Nítorí bí ó sì tọmọ, obìnrin bá kọrin, pátá ló mọ.
Àwọn orin bàbá wa àgbà lẹ́kọ̀ọ́ rí bàkáyà, bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, wọ́n ní bóbìnrin bá kọni wàhálà ló kọni. Ẹgbọ́n ẹ̀yin àgbà, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀yin tó ṣẹlẹ̀ sí, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé wàhálà wà lóbìnrin? Tóbìnrin bá jẹ́ wàhálà, ọkùnrin ńkọ́? Ṣé wọ́n ń ṣe wàhálà? Ibi ọba kọ sí kálukú náà ni. Bóbìnrin ṣe jẹ́ wàhálà lọkùnrin náà ń jẹ́ wàhálà.
Láì sọkùnrin, ọkùnrin ò lè lámọ̀. Láì sóbìnrin, obìnrin ò lè lóyún.
Bàbá wa ti ń balance ẹ̀. Obìnrin ò lè wà láìsọ́kùnrin, ọkùnrin ò lè wà láìsóbìnrin. Yes, balance equation yẹn.
Ilé ayé ọkọ mi bẹ́ẹ̀ lórí o. Ilé ayé àyà
Wọ́n ní ilé ayé dùn mọ̀ràn mọ̀ràn, ilé ayé dùn kòríkòríye. Tí ó bá sóbìnrin, ilé ayé ò lè dùn. Tí ó bá sọ́kùnrin, ilé ayé ò lè dùn. Ẹ̀yin kí wà lóde, kí wà lóde? Ẹ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ náà. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, bàbá àwọn náà, orin náà ni bàbá wọn ń kọ, àwọn gan náà ń kọrin. Ẹ̀rí pé ó dàbí nǹkan ó kì í bẹ́ẹ̀.
Àlàáfíà ló jà jù láyé o. Ká lówó ká bímọ, àlàáfíà ló jà jù. Ká lówó ká bímọ.
Bó o bá lówó tó o bímọ, ohun tó jà jù àlàáfíà náà ni. Èébà, ẹ tọ́jú ọmọ yín lélẹ́yìí jẹ́. Ìwọ ìyá, tọ́jú ọmọ ẹ. Bàbá, dádì, ọ̀nkú, ẹ tọ́jú ọmọ yín. Èébà. Ọmọ làṣẹ̀yìndè lọ́la, ẹ tọ́jú ọmọ yín o. Bọ́mọ tiẹ̀ ya bó arán, bóyá bó rán, má sọ pé o fẹ́ tú dànù. Ẹ tọ́jú ọmọ yín, ẹ̀yin ìyá, ẹ tọ́jú ọmọ yín, ẹ̀yin bàbá, ẹ tọ́jú ọmọ yín o, mò ń wí.
Ó máa máa tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ, ó bá máa tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ.
Ọmọ wọn ní kí wọn náà gbọ́dọ̀ sóbì ẹ lẹ́nu o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà wà nísìnyí láti pé wọn gbọ́dọ̀ sóbì wọn lẹ́nu. Tóbi bá ní kán ṣe léyìí wá ní eléyìí ni máa ṣe. Ó dúpẹ́ lọ́wọ́ òbí tó gbé ẹ wáyé, gbọ́dọ̀ òbí ẹ.
Ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wá ọ̀la. Màmá máa jẹ́ oṣù ẹ̀.
Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Dayọ̀ Agboola Rédíò TV, níbẹ̀ la ti ń dá sílẹ̀. Màmá wípé Baltimore la fi kalẹ̀ sí, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, tẹ́ ń wò wá, lẹ́ máa máa gbọ́ lórí rédíò app wa. Ẹ̀yẹn download Dayọ̀ Agboola Rédíò.
24 hours lẹ́fọn máa gbọ́ non-stop ní èèbà.
Yóò gbọ́ tèmi.
Ọmọ mi o.
Ọmọ mi o. Yóò gbọ́ tèmi.
Ọmọ mi gbọ́ tèmi, torí èmi náà gbọ́ tòbí mi èèlà lálá. Òbí, tọ́jú ọmọ rẹ èèbà.
Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wa ọ̀la.
Ẹ gbọ́ ọ̀rọ̀ gidi nù. Tó o bá bímọ, tọ́jú ẹ̀ torí ẹ̀yìn wọ́ ọ̀la.
Ọlọ́mọ ló láyé lẹ́yìn wa ọ̀la. Bàbá má jẹ́
Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà. Wọ́n ní thank God it's Friday. Léèrí kálí bàbá Ezekiel Súnmi Bagalanti, mo rí yín.
Nítorí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wa ọ̀la. Ọmọ mi o, yé o, gbọ́ tèmi. Ọmọ mi o, yé o, gbọ́ tèmi.
Mọ̀jì ó sún ẹ, mọ̀jì ó rẹ̀ ọ́. Tọ́jú ọmọ rẹ, ìwọ òbí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n lọ́nà ọ̀dọ́ mọ̀ ń yọ̀ ni. Ìwọ ṣe ìwọ̀nba tó o bá lè ṣe ká lè wí kó lè ṣe pé ó ṣe ìwọ̀n tí o lè ṣe. Ó wà nùwé orin kan, ó ní kàlẹ́ wí ní pátẹ́mí pé mo ṣe wọn mo lè ṣe yẹ́sìkẹ̀. Tó bá ṣe pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń worí ètò wa ni, ẹ̀yin ṣẹ̀ ń join wa ni, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o. Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́wà. Níbẹ̀ ló ti ń dún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ló ti ń dún kàràkàrà, ló ti ń dún gbàrí gbàgbà.
Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí.
Tọ́jú ọmọ rẹ, tọ́jú ara rẹ, tọ́jú ẹbí, tọ́jú everybody man. Gbogbo èèyàn tó bá yẹ kó tọ́jú, tọ́jú ẹ̀.
Bá má jẹ́ oṣù ẹ̀, màmá má jẹ́ òrẹ́, tíjà má jẹ́ oṣù ẹ̀, olùkọ́ má jẹ́ òrẹ́, akẹ́kọ̀ọ́ má jẹ́ oṣù
Akẹ́kọ̀ọ́ mọ̀jì ó sú ẹ, tíṣà mọ̀jì ó rẹ̀ ọ́ o.
Ọmọ má jẹ́ oṣù ẹ̀.
Ọmọ mọ̀mọ̀jì ó sún wọ̀ náà, ìyá mọ̀jì ó rẹ̀ ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá sórí ètò, nọ́mbà tẹ́ ń pè ń kọ́ lẹ́yẹ kẹ́ ẹ pè ẹ̀yin ẹ pè 4434102427. Ẹ rántí pé òní lọ́jọ́ Jímọ̀, òní lọ́jọ́ tẹ́gbẹ̀bùn weekend, òní lọ́jọ́ ẹ̀bùn weekend. Èèyàn ṣòro ṣòro níwọ̀n àbá. Mo ní ẹ má gbàgbé o pé lópin oṣù yìí a fẹ́ rè pé oúnjẹ fún àwọn èèyàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Babalonta Foundation Corporation, a fẹ́ pín oúnjẹ fún àwọn èèyàn wa. Ẹ̀yin tẹ́ ẹ ṣèlérí pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fún wa lóúnjẹ ká fáwọn èèyàn, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fún wa lówó ká fáwọn èèyàn, ẹ̀yin tó yẹ pé aṣọ lẹ́lẹ́ẹ̀fẹ́ fún wa ká fáwọn èèyàn, ẹ̀yin tó yẹ pé ìṣeré ọmọdé tọ́ì lẹ́fẹ́ fún wa ká fáwọn èèyàn. Ìparí oṣù September yìí ni o, a fẹ́ káwọn èèyàn ó lò ó káyé ṣe October 1 lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kábánijẹ́.
Bá ní mú.
Tàbá ní jẹ láyé.
Bàbá ní mú.
Tàbá ní jẹ láyé.
Bàbá ní mú. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro.
Wọ́n ní bá a bá bá ní jẹ, tá a bá ní mu, èèyàn ṣòro. Ẹ̀ kúkú mọ̀ tí bẹ́ẹ̀ èèyàn. Wọ́n á ní àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí. Ẹni tó ń bá sọ̀rọ̀, tó ń bá jẹun, ọ̀mọ́rúwà tí ń bẹ́nu rẹ̀, èèyàn ṣòro.
Friends eat with you. Friends drink with you.
Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè náà ni. Ẹ gbọ́ àwọn orin ìjìnlẹ̀, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ àgbà, ẹ gbọ́ àwọn instrument yẹn bóyá ń ta bólóbólóbólóbólóbólóbólóbóló.
Friends eat with you.
Friends drink with you.
Friends eat with you.
Friends drink with you.
Wọ́n lọ́rẹ̀ẹ́ abẹ́ jẹ, ọ̀rẹ́ abẹ́ mu. Tó o bá tún yíṣẹ́ padà, ọ̀rẹ́ á tún sọ̀rọ̀ rẹ láì dáa. Friend eat with you. Ee, ìtumọ̀ ìbò tán sọnù.
They will talk of you and gossip you.
Wọ́n á sọ̀rọ̀ nípa rẹ, wọ́n á sọ̀rọ̀ ẹ̀yìn nípa rẹ. Ọmọ aráyé lórí wọn, ọmọ aráyé bojú toro toro toro, ọmọ aráyé bojú yàn yàn. Ojú òpó wa ti wà ń ṣíṣí lẹ̀ o. A ti ṣí òpó lẹ̀ pé kẹ́ ẹ pè wọlé. Àsìkò tó kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ̀bùn. Gẹ́gẹ́ mo sọ lọ́sẹ̀ tó kọjá, mo ní jọ́ Friday báyìí, 2,000 la máa fún èèyàn márùn-ún tán bá ti pè wọlé. Ìwọ tó wò wá tó wò pé èló 2,000, ẹ̀yin ẹ gba 2,000 kẹ́ ẹ wá sọ wípé ká bá yín send ẹ̀ sẹ́nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá send ₦200 sẹ́lòmíì gan, inú rẹ̀ ó dùn. Ẹ wá send 2,000 yẹn, àwa ó bá yín sọ fún pé lágbájá lágbájá o ló jẹ̀bùn lórí tẹlifíṣàn wa o. Ó wá ní ká send 2,000 tó yẹ ká fún ó ní á send ẹ̀ sí yín. Ẹ bá wa fìfẹ́ gbà bẹ́ẹ̀. Ẹ nítorí dé yìí, ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ jẹ ẹ̀bùn ó dẹ̀.
You don't know who loves you. You don't know who hates you.
Nàìjíríà sì máa dá o, ojú wa ló mọ̀ pẹ́ sí. Nàìjíríà go better, ojú wa ló pẹ́ sí. Torí pé bówó òun ṣe ń ga sókè tó ń ga sókè, nínú àwọn kan tá ń bẹ lókè òkun ń dùn. Bówó ti ń ga sókè ga sókè, nínú àwọn kan tá ń change owó ń dùn. Ẹ jẹ́ Nàìjíríà ọ̀dà. Tí Nàìjíríà bá dáa, kí ni irú wa ń wá lókè òkun? Tá a bá níná, ẹ̀rí bí náà yẹ tàn sí wa lójú báyìí. Tíná dúró 24 hours, kí là ń wá lókè òkun? Tá a bá rómi, tá a rí omi mu, tára wá rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, kí là ń wá lókè òkun? Tá a bá gbélé tílé wa dẹrùn, tí ò sí wàhálà, tí security wà, kí là ń wá lókè òkun? Bàbá wa Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel, mo mọ̀ rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣàlàáfíà lẹ́wà bàbá, ẹ kú àbọ̀, you are well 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 welcome. Mo lójú wa ló pẹ́ sí, Nàìjíríà sì máa dáa. Ojú ló pẹ́ sí, Nàìjíríà sì máa dùn. Ẹ ṣeun bàbá mi, wọ́n ní Nàìjíríà sì máa dùn, Nàìjíríà sì máa dùn. Mo wà nínú àwọn tán ní hope pé Nàìjíríà máa dùn. Mo wà nínú àwọn tán ní hope pé a fẹ́ kí dọ́là wa kó jẹ́ ₦1 sí $1. Inú àwọn èèyàn máa dùn tó máa send owó láti Amẹ́ríkà, tó máa ní owó tí wọ 340, ó wọ 440, 450, inú wọn á dùn pé owó ń ga sókè. Kí ló dé? Kí ló dé? Ṣé tí Nàìjíríà bá dáa, á wà máa ṣẹrú tà ń ṣe yàn yín? Iṣẹ́ tẹ́lòmíì ò lè ṣe ní Nàìjíríà yóò ṣe l'Amẹ́ríkà ń bí, torí pé kọ̀sẹ́ni tó jí sòrò. Ṣùgbọ́n níbi tó wà, tẹ́rú bá lọ tó kúrò nílùú ibi tó wà, tó bá lọ iṣẹ́ tó máa ní ó ṣe, tó máa ní ó mọ̀ kó gbé ọmọ yóò mọ̀ kó. Ṣùgbọ́n tẹ́rú bá padà sílé rẹ̀, tó bá ní Kó wá ṣiṣẹ́ kan, á lóun ò lè ṣe. Bóyá jẹ́nu àfíra wa sọ̀kò sí àwọn ìlú òkèèrè ni. Ìyẹn la fi wò pé owó ìlú òkèèrè ọ̀gá tá a bá mú bá dé Nàìjíríà, ẹ jẹ́ àṣẹ Nàìjíríà kọ́ dáa, ìwọ lè ṣe àtẹ̀mí, ẹ jẹ́ àjọ gbìyànjú ẹ̀, Nàìjíríà sì máa dùn, ojú wa ló pẹ́ sí i. Ẹgbọ́n bíi tán níbi gìtá pòwe, ojú wa ló pẹ́ sí. Kẹ́nìkan gẹṣin, kẹ́nìkan rìn lẹ́lẹ̀, ojú wa ló pẹ́ sí. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè náà ni o. Ẹ̀ ń gbọ́ live láti Dayọ̀ Agboola Radio TV, ẹ gbà. Mo ní ojú òpó tí wà ń ṣíṣí lẹ̀ o. Ẹ mú nọ́mbà ká béèrè béèrè lọ́wọ́ yín kẹ́ ẹ jẹ ẹ̀bùn 2,000. Àní kẹ́ ẹ jẹ 2,000 yẹn fúnra yín torí àmọ̀ kó kéré fún ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ṣùgbọ́n ẹ jẹ 2,000 yìí kẹ́ ẹ ní ká send ẹ̀ sẹ́nìkan, ẹ ní á send ẹ̀ sọ́rẹ́ yín kan, ẹ ní á send ẹ̀ sọ́mọ kan tẹ́ ẹ mọ̀ pé ó nílò 2,000 ń, ẹ̀yin ò ní ìdí àti lò ó torí àmọ̀ pé owó ń bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán ń wò wá. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọ́n ń wá 200 gan, wọ́n wá 500 lópin ọ̀sẹ̀ yìí. Tẹ́ ẹ bá fi 2,000 ránṣẹ́ sírú àwọn èèyàn bẹ́ẹ̀ pé òkè ẹ gbà kó tiẹ̀ fi wọ mọ́tò, gbà kó tiẹ̀ fi ṣara dín, àwọn èèyàn bẹ́ẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí ìdí èyí, ẹ pè wá sórí ètò kẹ ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ ẹ jẹ 2,000 ká fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín gbàgà.
Kò sẹ́ni tólúwa ò ní ṣeré fún, ojú wa ló pẹ́ sí.
Ìdodo ọ̀rọ̀, kò sẹ́ni tólúwa ò ní ṣe fún, ojú wa ló pẹ́ sí náà.
Kò sẹ́ni tólúwa ò ní Ojú wa ló pẹ́ sí, bẹ́nìkan ń gẹṣin, bẹ́nìkan rìn lẹ́lẹ̀, Ọlọ́wọ́n ọba ní pé kó yẹ ni.
Believe that. Ẹnìkan ń gẹṣin, ẹnìkan ń wọ aeroplane, ẹnìkan ń wọ helicopter, ẹnìkan ń fẹsẹ̀ rìn. Ọlọ́run ọba nípẹ́ kó yẹ ni. Èèlà kàtún rèébèsè ẹni ẹ̀mí ní sùúrù náà fi mí lẹ̀ náà mọ̀ ń bọ̀.
Dátà wa níre, Èdùmàrè dátà wa níre. Òun ló ṣàgbére jígí tó fi tìyẹ́ baró. Ṣóun ló ṣàlùkò tó fi tìyẹ́ bóṣù. Òun ló ṣòdì kẹrẹ tó fi tìyẹ́ bẹ́pọ̀. Dátà wa níre, Èdùmàrè dátà wa níre.
Ohun tó ṣàgbé títí tẹ́ kìyẹ́ ẹ̀ bá ró, mẹ́bọ̀ òun ló ṣàlùkò tẹ́ kìyẹ́ ẹ̀ bó sùn. Olówó aṣọ dídẹrẹ́ o tó fi kìyẹ́ ẹ̀ bẹ́ fún lóye lékelèké kó tó kìyẹ́ ẹ̀ bẹ́ fún. Olúwa ọba dátẹ̀mí níre, fojú re wò mí lónìí ọjọ́ Friday, ọjọ́ kẹrin oṣù kẹsàn-án ọdún 2020. Olúwa fojú re wò mí, ẹgbà. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o, Dayọ̀ Agboola Radio TV. Níbẹ̀ lẹ ti ń gbọ́ wa, tá a ti ń dábí ẹ̀dùn, tá a ti ń wọ̀ bí òwe. Mo ní mo kí yín lápá ibi tẹ́ ẹ wà ń o. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo mọ̀ kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, àtọyún inú o, àtàsẹ́ ẹ̀dí gbogbo yín mo kí. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tíjọ́ Friday tòní èèkà.
Ọba Olúwa pèsè fún wa. Tètè ṣe o. Ọba Olúwa tètè ṣe o. Pèsè fún wa. Ọba Olúwa pèsè fún wa. Ọba jẹ́ ká lówó lọ́wọ́ kára láfíà láyé o. Jẹ́ káwa náà jẹ́nìyàn o.
Àdúrà ló kúnnú tíráàkì yìí. Olúwa ọba dátà wa níre, pèsè fún wa, jẹ́ ká rówó ná, bàbá ràn wá lọ́wọ́. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè náà ni Olúwa à ń bẹ̀bẹ̀, dátà wa níre. Yé bàlàbà. Ó yáyé Samek moment.
Ó yá, the CEO tó kọjá be careful, CEO tó bad gan, ẹ kú àbọ̀ sórí ètò. Ó yá yé, let's go there. Ṣọ́wáyá lẹ́tọ̀ ó tún dà. Ó yá, COVID-19 ti lọ, ká bọ́ sóde ló kù, ká tún máa dàgbòrò rú ẹ́ ojú ti COVID-19. Let's go there. Ó yá yé, ó dà. Òó mo rí bẹ́ẹ̀ ṣe ń like ẹ̀. Ẹ rí pé abala àgbàrè là mú wọlé lópin ọ̀sẹ̀ yìí àbà.
Àdúrà wa o, jọ̀wọ́ o, bàbá lókè o.
Olúwa ń bẹ̀ ọ́, gbàdúrà wa, ṣoore fún wa, bàbá ràn wá lọ́wọ́, bàbá òkè.
Olúwa o, à ń bẹ̀ ọ́, gbàdúrà wa o, jọ̀wọ́ o, bàbá lókè o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí o, bàbá ó dọ̀wọ́ rẹ.
Ọ̀rọ̀ Nàìjíríà dọwọ́ rẹ, bàbá, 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 bá wa tún ṣe.
Ogun àsúré jáde ká máa máa rí.
Bàbá, bá wa torílẹ̀-èdè wa ṣe kí Nàìjíríà ó dáa kọ́dà ajá Amẹ́ríkà lọ.
Nàìjíríà yìí o, bàbá ó bá jẹ́jẹ́.
Ọjọ́ mo gbàdúrà yẹn bì kan pé Olúwa jẹ́ kí Nàìjíríà ó dáa ajá Amẹ́ríkà lọ.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí.
Àwọn èèyàn kan ní láéláé. Mo wá fẹ́ sọ fún yín pé all possible, it is possible. Àwọn tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní kọ́lọ́run ọba bá wa change o. Kì í ṣe ààrẹ nìkan o, kì í ṣe àwọn olórí nìkan o. Gbogbo èèyàn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní kọ́lọ́run ọba bá wa change.
Gba ebi ó bá.
Torí bọ́ ọ̀rọ̀ ọmọ kékeré, ọ̀nà àtidolówó ní ọmọ wá. Bọ́ ọ̀rọ̀ àgbàlagbà, ọ̀nà àtidolówó ní ọmọ wá. Tó o bá rólówó, ọ̀nà àti fowó oppress èèyàn kejì ẹ̀ ní ọmọ wá. Bọ́ ọ bá rẹ̀ ń tọ́lọ̀ ń bùkún fún, I pass my neighbor ní ó mọ̀ ṣe ládùúgbò.
Nàìjíríà, all hands must be on deck.
Ìdí rèé tó yẹ pé gbogbo èèyàn tó wà Nàìjíríà ní kọ́lọ́hún ó yí padà.
Ẹ jẹ́ ká fẹ́ sọ
Tó o bá rí babaláwo, ọ̀nà àti gbá ọ ní ọmọ wá.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ láyé gbà.
Bó o rí pásítọ̀, ọ̀nà àti mú ọ lò ní ọmọ wá.
Láyé gbà o. Kó má bà á dógún.
Bó o rá àfáà, ọ̀nà àti kí orí rẹ̀ bá bẹ́ẹ̀ ní ọmọ wá.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ láyé gbà o.
Ọ̀gá tó ń bẹ́ ń bi iṣẹ́, ọ̀nà àti mọ́mọ́ abẹ́ ẹ̀ wá bẹ́ẹ̀ kó mọ̀ lè gbérí ní ọmọ wá o.
Yorùbá ti ṣe president.
Ọmọ tó ń bọ̀gá ṣiṣẹ́, ọ̀nà àti jẹṣẹ́ ọ̀gá yìí run ní ọmọ wá.
Fúlàní fẹ́ ṣe president.
Ẹ wá rí i pé gbogbo èèyàn tí ń bẹ Nàìjíríà ló nílò kan yí padà. Mo pàdé arákùnrin kan níjọ́ kan, ó ní òun wà Nàìjíríà ní 1974. Ó ní nígbà yẹn $1 70 naira ní.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ láyé gbà o.
$1 70 naira ní.
Láyé gbà o.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń fẹ́ wá sí Nàìjíríà torí pé Nàìjíríà ní àwọn àlùmọ́nì, ó láwọn ohun èlò, ó láwọn ọpọlọ ń gbà wọn.
Fi sùúrù sí ẹ̀sọ́ ẹ̀sọ́.
Ó ní àwọn iléeṣẹ́ ńláńlá wà ní Nàìjíríà ń gbà wọn, àwọn bíi Bàtà, àwọn bíi Kingsway, àwọn bíi Nigeria Wire and Cable, àwọn bíi Àjàkúta steel making, àwọn bíi bí wọ́n ní ṣe yan, bí wọ́n ní ṣe símẹ́ǹtì oríṣiríṣi. Ọlọ́run ọgbà Nàìjíríà. Èé, kọ́lọ́run ọba gba Nàìjíríà ni.
Mo dúró gédégbé, mo dúró gédégbé, mo dúró gédégbé. Ó dà sọ́sílẹ̀. Ẹ wò ó, táyé parí ètò lónìí, orin bàbá wa Ṣínà Àyìndé Bákàrè ní ìmọ̀ jù sí bó ti mọ̀ pé yẹn enjoyment ẹ̀ mo yẹn enjoy yẹn bí ẹ́sìkẹ́. Mo dúró gédégbé. Àwọn tó ti kọrin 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 rèé, wọ́n ti kọrin yìí kó tó di páwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ dẹ̀ gbọ́ instrumentation, ẹ wo clarity, ẹ wo arrangement. Ah! A ní bí ìṣẹ́jú 5 sí i lórí ètò lónìí o.
Mo dúró gédégbé, mo yẹ mo wá kọ̀ọ̀kan. Ṣákàlà rádá
Bí ìṣẹ́jú 5 la ní sí i lórí ètò lónìí. Ambassador abẹ́ káwọn èèyàn ó pè wọlé báyìí báyìí báyìí.
Mi ò jẹ́ gbèsè, ebi ò pa mí, ẹ̀wù mi bá tẹgbẹ́ mu. Mo wà láàyè, ìrètí wá fún mi nígbà tí mo wà láyé.
Ẹ wo, ẹ jẹ́ tètè mú kókó ń bẹ̀. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ọ̀kan lára àwọn ewì tí gbogbo yín ti gbọ́ tẹ́lẹ̀ náà ní tẹ́ ti mọ̀. Bàbá wa Chief Olóyè JF Ọdúnjọ. Àwọn bàbá tán ti kọ̀wé ìtàn kọ̀wé ìtàn kọ̀wé ìtàn, tán ti kọ̀wé eré kọ̀wé eré kọ̀wé eré, tí wọ́n jẹ́ politician, tí wọ́n jẹ́ elder statesman. Nínú ìwé wọn aláwìyé táwa kà ń gbà wà ní primary school, nínú ẹ̀ láti máa yọ ewì tòní jáde. Ń bọ̀.
Látòrí pé olówó lọ́wọ́ kò rọ́mọ làkejì ẹ̀pin. Tó bá lówó lọ́wọ́.
Tí n bá ní mọ́ jó lọ àníkúrò lórí ètò lónìí. Torí tẹ́ bá wojú aago yín, aago 3 kù fẹ́rẹ́fẹ́ kù fẹ́rẹ́fẹ́ kù fẹ́rẹ́fẹ́ ń jókì. Ẹ̀yin ẹ jẹ́ sáré wo abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Bàbá wa àwọn nàná kọrin lè joro jáàrá joro joro jáàrá joro. Ẹ mọ̀ pé Fẹlá náà kọ́ ń gbà àwọn joro jáàrá joro. Gbọ́ àwọn tó ti ń kọrin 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 láyé ìgbà wọn náà rèé o. Ẹ gbà joro jáàrá.
Joro jára joro. Gbọ̀ngbọ̀n mú kan joro jára joro. Ǹjẹ́ kí ló wá ṣe joro jára joro? Ǹjẹ́ kí ló wá ṣe joro jára joro? Ẹkún ẹkún mo wá sun joro jára joro. Kò bá wọlé osunkún joro jára joro. Ẹ̀yin amẹ̀bọ, ẹ̀yin bí sí bọ́dí. Amẹ̀bọ, ẹ̀yin bí sí bọ́dí. Amẹ̀bọ, ẹ̀yin bí sí bọ́dí. Kẹ́nu máa kà, kẹ́nu máa rò, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí. Kẹ́nu máa kà, kẹ́nu máa rò. Gbọ̀ngbọ̀n mú kan joro jára joro. Gbọ̀ngbọ̀n mú kan joro jára joro. Ǹjẹ́ kí ló wá ṣe joro jára joro? Ǹjẹ́ kí ló wá ṣe joro jára joro? Ẹkún ẹkún mo wá sun joro jára joro. Kò bá wọlé osunkún joro jára joro. Ẹkún ìbá bá mo wá sun ìkọ̀kọ̀ mo yà sun. Gbàwúrọ̀ ké mà tètè délé. Òjò palúmọ́ palúmọ́ pa
Ọjọ́ tá a bẹ́kùn ló yọ̀rọ̀ ló yẹ ṣe ọmọ olú yìí kó ṣèlú gánmugánmu bódìwò yíyọ̀lá apọ̀rọ̀kọ méje makọ̀gọ̀lọ̀ méje mapàkúdà ìsí mapọ̀rẹ̀mọ̀ ọ̀sán mapọ̀lúgọ́mi kó mapọ̀rọ̀gọ́mi kó mapiná ma bó òrùn ma bó ṣùpájù láàlá bọ́sẹ̀ ń ṣogírò kẹ́ẹ̀nù máa rò jòrò jáàrá jòrò.
Òun lẹ gbọ́ yẹn, wọ́n kì í kalẹ̀.
Jòrò jáàrá jòrò.
Ìjápá ló wá jẹ kọ̀kọ̀ ló yà sí ìjọ ń wọ́n mọ́lé yẹn ìjẹgbẹ́ ẹgbẹ́ ọ̀dọ̀ yẹ àárọ̀. Wọ́n jẹ́ máa speak in tongue torí pé ní bá dábòlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní understand ẹ̀. Joro jẹ́ àrá joro.
Àtẹ̀yí tó rí jòrò gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jòrò gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jòrò jòrò jájà jòrò jáàrá jòrò.
Everything all together, joro jẹ́ àrá joro.
Ǹjẹ́ kí ló wá ṣe?
Joro jẹ́ àrá joro.
Ǹjẹ́ kí lẹ wá ṣe?
Joro jẹ́ àrá joro.
Ẹkún ẹkún wá sun jòrò.
Bóyá jẹ́ nìyẹn, ẹ jẹ́ ń sáré wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ káwa mọ̀ round ẹ̀ up. Wọ́n ní tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá máa ṣí lọ nílé ẹni, ẹwà a sì máa ṣì lára èèyàn. Ẹ wò ó, lówó òní ó ń dolòṣì bó bá dọ̀la o. Òkun lọ́lá, òkun nígbé ọ̀rọ̀, gbogbo wọn ló ń ṣí lọ nílé ẹni, ṣùgbọ́n ìwà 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 ní bánidé sàárè. Owó kò mọ̀ jẹ́ nǹkan fún ni, ìwà lẹ́wà ọmọ ènìyàn. Bí o lówó lọ́wọ́, bí o kò wá níwà ńkọ́? Ẹ gbọ́, ta ní jẹ́ finú tán ẹ bá ọ ṣohun rere, tàbí kí o jẹ́ obìnrin rọ̀gbọ̀dọ̀ tí o bá jìnnà síwà tí ẹ̀dá ń fẹ́, ta ní jẹ́ fẹ́ ọ sílé bí aya? Tàbí kí o jẹ́ oníjìbìtì ènìyàn, bí o tilẹ̀ mọ ìwé àmọ̀dájú, ta ní jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe? Wò ó, tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ìwà kò sí ẹ̀kọ́ dègbé, gbogbo ayé ní fẹ́ ni tó jẹ́ rere. Ẹ̀yin ẹ ti gbọ́, n ó tún kà á bí báyìí kà ń kọ̀ọ̀kan wà máa sọ lé English torí pé àwọn tí ò gbọ́ gidi Yorùbá. Wọ́n ní tọ́jú ìwà rẹ o ọ̀rẹ́ mi. Tóyìnbó bá sọ, òyìnbó ní enhance your character, my friend, enhance your behaviour, my friend. Ìyẹn ló ń jẹ́ tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi. Ọlá máa ṣí lọ nílé ẹni. Ó ní prosperity could depart from one's home at any time. Prosperity can leave you at any time. Ó ní ẹwà sì máa ṣì lára ènìyàn, which means beauty could retreat from people's body. You may become ugly after a lot of things. Mo ní àmọ́ kálẹ̀ èbó ká mọ̀ ká Yorùbá náà ni. Olówó òní ó ń dolòṣì bó bá dọ̀la o. Wọ́n ní a rich man of today could become a poor man tomorrow. Ṣùgbọ́n àbí bó ni ṣé mo kà á lọ ni? Tí bá ní wọn kà á lọ, ọjọ́ máa kúrò lórí ètò. Ẹ jẹ́ nǹka English ẹ jẹ́ nǹka English ẹ. Enhance your character, my friend. Prosperity could depart from one's home and beauty could retreat from people's body. Today's rich could become poor tomorrow. Opulence is like ocean surf. It is like ocean's wave. They come and go from one's home and they please. But only good character follows one to the grave. Money is not everything to anyone. Good character is the beauty of a mother. What if you are wealthy without good character? Who will trust you with something serious? Perhaps you are a gorgeous woman. If you are far from societal norms, who will marry you as a wife? Or you are a fraudulent person. Maybe you are well educated. Who will transact business with you? Enhance your character, my friend. In the absence of character, education is a waste. The whole world appreciates a well-mannered person. Bóyá jẹ́nu báyìí kọ́ lè bó la kọ́ Yorùbá. Tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, tọ́jú ìwà rẹ. Ìwà ìwà ló ṣe pàtàkì nínú gbogbo ohun tá à ń ṣe nílé ayé.
Báyìí bí tá a bá dé lónìí rèé o. Ẹ̀ ń bá ba lọ ló bá tán, ẹ̀ ń bá ba lọ ló bá kú, àwa tó ń bá bọ̀ náà ni, ojúṣe ẹ̀gbọ́n náà ni. Ẹ jẹ́ á kúrò lórí ètò torí pé àwọn ètò kan tún ń bọ̀ lórí ètò wa. Ẹ oníyànṣe o, ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀ tó jẹun tí ọ̀fọ́ bọ́, ẹ̀yin náà ṣeun, ẹ̀ tíráì. Ẹ tún pàdé wa tó bá dijọ́ Ajé, ẹ pàdé wa lọ́la lọ́la, ọjọ́ Sunday, ọjọ́ Sátidé, lórí Super Breakfast Show with Don T, Don T, ẹ láago 9 láàárọ̀ lani. Ẹ pàdé wa lórí ètò yẹn, Super Breakfast with Don T. Ẹ tó wá pàdé Baba ló ń tà yín oníjọ́ Monday níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ǹjẹ́ títí ìgbà náà, ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o. Ẹ wò ó, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Ire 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 ló máa bá gbogbo wa. Ẹ jẹ́ á máa gbọ́ orin ìkìlọ̀ yìí. Ẹ̀yin òbí, ẹ tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́rọ̀ sóbì lẹ́nu. Ó dàbọ̀ ná, bye bye.
Ó máa máa tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ, ó bàbá tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Màmá má jẹ́ ó sú ẹ, bàbá má jẹ́ ó rẹ̀. Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíṣà má jẹ́ ó rẹ̀. Torí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Tó bá sú yín pẹ́rẹ́, wàhálà ní.